Available.
Ibi ìjókòó gíga ó ṣí sílẹ̀.
There is chance in the high place.
Àyè wà níbi gíga.
Hello? Come on, look at my face and say that.
Ẹ wo bí ìfẹ́ sọ wípé
Say there is seat, there is vacancy at the top. Say that.
àyè wà níbi gíga.
There is vacancy at the top.
Àyè wà níbi gíga.
I want somebody to make sure you listen to that.
Mo fẹ́ kí ènìyàn tó tẹ́tí sí èyí.
The top seat is available.
Àyè wà níbi gíga.
Hallelujah.
Amen.
Top position is for special few.
Ibi gíga ó wà fáwọn ènìyàn tó yàtọ̀.
Special few.
Àwọn ènìyàn péréte,
Special few.
àwọn ènìyàn kékeré,
Special of the specials.
àwọn ènìyàn tó yàtọ̀ tó yàtọ̀.
I want somebody to listen to this.
Mo fẹ́ ká tẹ́tí sí èyí.
There is vacancy at the top.
Àyè ó wà níbi gíga.
In every facet of life, people are needed at the top.
Nínú ìpele láyé, àwọn èèyàn nílò wọ́n nílò níbi gíga.
In Nigeria right now,
Nínú ìlú yìí báyìí báyìí,
we are voting
à ń dìbò.
because we want to put some few people at the top position.
Nítorí pé a fẹ́ fi àwọn èèyàn péréte sí ipò ńlá ní ibi gíga.
Oh, come on, are you here? There is vacancy at the top.
Mo ní àyè wà ní ibi gíga.
The top seat is available.
Àyè ṣí sílẹ̀ sí ibi tó ga.
If you know politicians
Tó bá mọ àwọn òṣèlú.
and you know how much they are struggling
Tó bá mọ iye tó fi ń tàkàkà.
to make sure that they occupy the top seat,
Lọ́wọ́ láti pé àwọn dé ibi tó ṣí sílẹ̀ níbi gíga yẹn.
you will know that it is not easy
Ẹ mọ̀ wípé kò rọrùn
to occupy the seat at the top.
láti ní àyè níbi tó ga.
Please, I want somebody to look at me here.
Mo fẹ́ kí ènìyàn kan wò mí nìyí.
Stop considering where you are.
Wọ́n kò ní tó wà.
When Jesus was to be born,
Bàtà fẹ́ kí Jésù.
he was born at Nazareth of Judea.
Wọ́n bí ní Násárẹ́tì ti Jùdíà.
He was born in a manger.
Àwa kì í ní ìdìtẹ̀ ẹran.
Oh my God. Somebody said, can anything good come out of Nazareth?
Èèyàn kan wọ́n wípé tó rere kan lè fi Násárẹ́tì jáde wá.
Young people, don't miss this one. Don't miss this. You may grow up in the slum,
Wọ́n lè bí ẹ nínú ìrà.
but you are coming back to make that slum a city.
Òun pọ̀ òun padà bọ̀ láti sọ ìlà yẹn di ìlú ńlá.
Somebody is not saying amen to that.
Amen.
It doesn't matter where you started from.
Èkó ní í ṣe pẹ̀lú ibi tó ti bẹ̀rẹ̀.
It will only become part of your story when your glory comes.
Ó máa jẹ́ ara ìtàn rẹ nígbà tó kò rẹ bá dé.
I used to sleep on the floor.
Nígbà kan ní ilẹ̀ ẹ̀ṣẹ̀ ni máa ń sùn.
In those days, I used to eat only once in a day.
Ní ìgbà kan ẹ̀ẹ̀kan péré ni máa ń jẹun.
Your present experience,
Àwọn tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́
come on, somebody's not hearing this. It's going to be part of your credentials to rise to the top.
yóò wá jẹ́ ara àwọn ìtàn tó máa gbé ẹ lórí gíga.
You don't allow the circumstance that surround you to determine how far you can go in life.
O ò ní fàyè gbogbo tó ń gbé ẹ ká láti sọ pé ibi tó fẹ́ rìn jìnnà dé láyé.
Every person that becomes great in life has a lot of stories to tell.
Gbogbo ẹni tó di gíga láyé ó ní ọ̀pọ̀ ìtàn tí ó sọ.
They have a lot of stories to tell.
Wọ́n ní ọ̀pọ̀ ìtàn láti sọ.
Hey, young people, do you know something? When they begin to tell their stories, people will not believe them.
Tó bá bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn wọn ẹ̀yin ọ̀dọ́ ṣẹ̀ ń gbọ́ àwọn ènìyàn nígbàgbọ́.
People will not believe them because those stories are too superfluous.
Àwọn ènìyàn nígbàgbọ́.
They are unbelievable.
Àwọn ìtàn yẹn dàbí pé kò tiẹ̀ ṣe é gbàgbọ́.
As if these people are lying.
Ó dàbí pé wọ́n lọ pa.
These people are lying.
Àní wọ́n pa wọ́n ni.
How can you pass through such in your life?
Báwo ló ṣe lè la irú eléyìí kọjá láyé rẹ?
Can I hear somebody who can say louder amen?
Ǹjẹ́ mo lè fẹ́ ìyàwó sọ pé àmín ńlá?
Your story will lead you to your glory. In the name of Jesus.
Ìtàn rẹ yóò gbé sí ìgbéga àmín.
Listen to this.
Tẹ́tí sí èyí.
The story we read in 2 Kings chapter 2,
Ìtàn tí a kà láwọn ọba kejì orí kejì.
which is the story of Elijah and Elisha.
Ìtàn Èlíjà àti Èlíṣà.
Oh my God, I love that story.
Mo fẹ́ràn ìtàn yìí.
Because it is a story that shows us that an ordinary person can become an extraordinary person.
Ó jẹ́ ìtàn tó fi wá wípé èèyàn lásán ó lè di èèyàn ńlá.
That story tells us that anybody can rise to the top.
Ó sọ fún wa wípé ẹnikẹ́ni lè débi gíga.
Oh, come on, you are not here. That story tells us that you can be better than your masters.
Ó sọ wípé o lè ga ju ọ̀gá rẹ lọ.
You can be greater than your father.
O lè ga ju bàbá rẹ lọ.
That story of Elijah and Elisha.
Ìtàn Èlíjà àti Èlíṣà yìí.
Elijah was a man of fire,
Èlíjà jẹ́ ènìyàn iná.
prophet of fire.
Ó jẹ́ wòlíì oníná.
Oh my God, the mighty hands of God was upon him.
Ọwọ́ Ọlọ́run ńlá wà lórí rẹ̀.
The Spirit of God was upon him.
Ẹ̀mí Ọlọ́run wà lórí rẹ̀.
Here was Elisha, an ordinary farmer.
Èlíṣà ti jẹ́ àgbẹ̀ lásán.
But God said, go and give Elisha your mantle.
Àmọ́ náà wí pé lọ fún Èlíjà ní agbádá rẹ̀.
Somebody is hearing my voice.
Ènìyàn kan gbọ́ ohùn mi.
Those who are grace, they will hand over to you.
Àwọn tó ti ga. Wọ́n á gbé lọ́wọ́ àmín.
Come on, you are not here. Those who have made it in life,
Àwọn tó ti ṣe é tó ṣàṣeyọrí láyé.
they will will over their property to you.
Wọ́n fi ìṣẹ̀lẹ̀.
In the name of Jesus.
Amen.
Elijah got to Elisha
Èlíṣà wọ́n lọ bá Èlíṣà.
and saw this farmer
Ó wá rí àgbẹ̀ yìí.
and look at him.
Ó wá kó o.
What can this one become?
Kí leléyìí fẹ́ jẹ́?
What can this one be?
Kí leléyìí fẹ́ jẹ́?
How can this one become a prophet after me?
Báwo leléyìí fẹ́ di wòlíì lẹ́yìn mi?
So he got there and gave him his mantle.
Ó bá lọ síbẹ̀. Ó bá gbé agbádá rẹ̀ fún un.
And the man didn't understand the value that he has just got.
Ọkùnrin rẹ̀ ò yé tó fún kò yé.
He ran after Elijah
Ó bá tẹ̀lé Èlíjà.
and said, Oga, please take your mantle.
Ó bá ní bàbá gba ẹ̀rọ agbádá rẹ̀.
I know that you are calling me for an assignment,
Mo mọ̀ wípé òun pè mí sí iṣẹ́ ni.
but let me go back and prepare myself.
Àmọ́ jẹ́ ìpadà lọ kí lọ gbáradì.
Elijah took the mantle
Èlíjà wá gba agbádá náà.
and said, who even want to give you before?
Ṣé mo fẹ́ gba agbádá fún àpáàpá?
Am I troubling you?
Ṣé mo yọ ẹ lẹ́nu ni?
Come on, come on, get your own way.
Ó wá lọ ọmọ bá tiẹ̀ lọ.
And he left him.
Ó sì sílẹ̀.
So Elisha went back, prepared himself,
Èlíṣà wá padà lọ gbáradì.
and came following Elijah.
Ó wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Èlíjà.
Listen to me carefully.
Tẹ́tí sí mi dáradára.
Even when you rise to the top, if God is taking you somewhere, He can say, go and start from the beginning.
Tó bá ṣe jẹ́ pé o ti débi gíga. Tọ́lọ́run bá yí fún ọ lọ ibì kan. Ó lè sọ pé padà lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
God is not afraid to start again.
Ọlọ́run kò bá Ọlọ́run láti bẹ̀rẹ̀ láti gíga.
Great men are not always afraid to begin again.
Àwọn ẹni ńlá ló máa ń bẹ̀rù láti bẹ̀rẹ̀ ní gíga láti bẹ̀rẹ̀ padà.
Elisha was a successful businessman.
Èlíjà jẹ́ irúgbòwò, Èlíjà jẹ́ olóṣòwò tó ṣàṣeyọrí.
He had 12 yokes of oxen that were working for him.
Ó ní àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń ṣiṣẹ́ fún un.
But do you know something?
Ìjọba nǹkan.
He went and discarded everything.
Ó padà lọ kó gbogbo rẹ̀ sílẹ̀.
He went and sold them off.
Ó lọ tà wọ́n.
He removed everything from his way and came back as a servant under Elijah.
Ó mú gbogbo nǹkan kúrò lọ́nà rẹ̀. Ó sì padà wá. Ó wá padà gẹ́gẹ́ bí ọmọ iṣẹ́ lábẹ́ Èlíjà.
Somebody that people have been serving.
Ènìyàn táwọn èèyàn bá ti ń sìn.
He now came back and started serving another man.
Ó wá padà wọ́n bẹ̀rẹ̀ sí ní sin ẹlòmíràn.
Bible says Elisha was pouring water in the hands of Elijah.
Bíbélì wípé Èlíṣà wá bu omi sí Èlíṣà lọ́wọ́.
In the midst of other sons of prophets, Elisha was different because he understood his calling.
Láàárín àwọn ọmọ wòlíì tó kàn, Èlíṣà yàtọ̀. Ó láti mọ irú ìpè tó pè.
He understood his mandate.
Ó mọ irú ìpè tó ti pè fún.
He understood his assignment.
Ó mọ irú iṣẹ́ tó gbé léwu
He knew that he was not looking for popularity.
Ó mọ̀ wípé òun ò wá bẹ́ẹ̀ Ọlọ́run.
He had been popular.
Ó ti mọ̀ ọ́ mọ̀ tẹ́lẹ̀.
He was not looking for money.
Kò wá owó.
He has gotten money.
Ó ní owó.
He was not looking for who to serve him.
Kò wá tó máa sì í.
People have been serving him before.
Àwọn èèyàn ti sì í tẹ́lẹ̀.
Now, he's looking for something extra.
Nísìnyí, ó wá wọn tó tún yàtọ̀.
Let me hear somebody say something extra.
Báyọ̀ tó yàtọ̀.
The only thing that will make the whole world bow to you is something extra.
Ohun tó ń kó bàbá yẹn tẹ̀lé bàbá ẹ̀ ohun tó yàtọ̀.
Many of you are too satisfied with what you have.
Ìlú máa ń gbé tó nígbà ẹ lọ́rùn.
How can I come down?
Lọ́dọ̀ tí màá wá wálẹ̀.
Do you know the way to the top is down?
Ó máa ń láti òkè ní ilẹ̀.
Some of you need to descend to the bottomless pit to be able to jump to the highest top.
Ọ̀pọ̀ yín nílò láti padà sí ilẹ̀ láti padà sókè.
A rich man came to Jesus and said, "What must I do to make the kingdom of God?"
Ọlọ́rọ̀ kan wá bá Jésù. Wọ́n ní kí n máa ṣe láti ní ìjọba Ọlọ́run.
And Jesus said, "Keep all the laws."
Jésù wá wípé lọ pé gbogbo nǹkan sọnù.
He said, "Master, I have been keeping all the laws."
Ó ní mo ti ń tẹ̀lé gbogbo tí wọ́n ní sọnù.
And Bible said Jesus loved him
Bíbélì pé Jésù fẹ́ràn rẹ̀.
because he was telling the truth.
Torí kò sòótọ́.
And Jesus now told him, he said, there's one thing you must do.
Jésù wá sọ fún pé ohun kan ló kù tó máa ṣe o.
You are too rich.
O ti lówó jù.
You are too wealthy.
O ti lọ́rọ̀ jù.
You are too comfortable.
O ti lọ́sílẹ̀ lọ́rùn jù.
You are too high.
O ti wà nípò gíga jù.
Go and sell everything you have
Lọ ta ohun gbogbo tó o ní.
and share them to the poor and come back.
Kó o sì fún àwọn tí ò ní. Kó o sì padà wá.
Carry your cross and follow me.
Mo máa ń gbàgbé lẹ́nu rẹ̀. Mo máa tọ̀ mí lẹ́yìn.
Let me tell somebody here today.
Ṣé ẹ̀sọ́ fún mi ọ̀kan níyì lónìí?
There is vacancy at the top, but it is not for just anybody.
Àyè wà níbi gíga. Kò wá ṣe fún gbogbo ènìyàn.
It is for special few.
Ó fẹ́ fún àwọn tó yàtọ̀.
For special few.
Àwọn ènìyàn tó yàtọ̀.
Special among the specials.
Àwọn tó yàtọ̀ sí àwọn tó yàtọ̀.
Special among the specials.
Àwọn nínú àwọn tó yàtọ̀.
Special among the special.
Àwọn tó yàtọ̀ àwọn tó yàtọ̀.
Can I hear somebody say, "Lord, I am ready for the top"?
Ẹgbẹ́ kan máa ń rẹ́ lọ́pọ̀ ìjọba ọlọ́run gíga.
Say, "I am ready for the top."
Ẹgbẹ́ kan máa ń rẹ́ gíga.
Let me give you 10 things.
Ṣé ẹ sọ ọlọ́run mẹ́wàá?
What are the qualities of this man?
Àwọn làwọn àkúnyẹ yìí.
This man that will occupy the seat at the top.
Àwọn tó máa ní àyè níbi gíga.
Come on, let me give you.
Ṣé ẹ sọ sẹ́yìn sí èyí?
Listen to this. Who are these men?
Àwọn wo làwọn ìkíní?
Number one, men of great vision and passion.
Àwọn tó ní
Ìran àti ìpòǹgbẹ.
ìran ńlá àti ìtara ńlá.
Yes. Men of great vision and passion.
Àwọn tó ní ìran ńlá àti ìtara ńlá.
Write them down. Number two, who are these men that will occupy the seat at the top?
Wọ́n sílẹ̀ ní ọba tó. Àwọn wo làwọn ọkùnrin? Wọ́n máa ní àyè níbi gíga.
Men who know their God.
Àwọn tó mọ Ọlọ́run wọn.
Bible said those who know their God, they shall be strong and they shall do exploit.
Bíbélì sọ pé àwọn tó mọ Ọlọ́run wọ́n ní wọ́n
Number three, who are these men?
Àwọn wo ni?
Men of determination and resilience.
Àwọn tó ní ìpinnu.
Who are these men?
Àwọn wo ni?
Number four, men of great character.
Ìdáni. Àwọn tó ní ìwà tó dáa.
They have humility.
Wọ́n ní ìrẹ̀lẹ̀.
They have self-discipline.
Wọ́n ní ẹ̀kọ́ múra ní ìjánu.
They are men with great character.
Wọ́n ní ìwà tó dáa.
Who are these men that will occupy the front seats?
Àwọn wo ni? Tó máa ní àyè ní gíga.
They sit at the top.
Àyè ní gíga.
Men who know what they want and go for it.
Àwọn tó mọ tí wọ́n fẹ́ bẹ́ẹ̀
Do you know what you want?
yóò mọ tó fẹ́.
These men know what they want and they run after it.
Àwọn ọkùnrin wọn tó fẹ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá.
They go for it.
Wọ́n wá àwọn wo ni?
Who are these men? Men of prayers and faith.
Àwọn tó ń gbàdúrà tó sì ní ìgbàgbọ́.
Men of prayers and faith.
Àwọn tó ń gbàdúrà tó ní ìgbàgbọ́.
Oh my God, who are these men?
Àwọn wo?
Men who have separated themselves from the rest.
Àwọn tó ti yẹra wọn sọ́tọ̀ láàárín èrò.
They have separated themselves from the rest.
Wọ́n ti yẹra wọn sọ́tọ̀ kó láàárín èrò.
They don't join the crowd.
Wọ́n tẹ̀lé èrò.
They don't follow the crowd.
Wọ́n tẹ̀lé èrò.
They don't follow popular opinion.
Wọ́n tẹ̀lé èrò láwọn ènìyàn kí.
They follow divine instruction.
Wọ́n tẹ̀lé ìtọ́jú àtòkè wá.
They follow the will of God better than the will of themselves or the will of man.
Wọ́n tẹ̀lé ìfẹ́ Ọlọ́run. Wọ́n ju ìfẹ́ wọn lọ. Àti ọ̀rọ̀ wọn.
Who are these men that will occupy the seat at the top?
Àwọn wo ni? Wọ́n máa jókòó ní ibi gíga.
Oh, men who believe nothing is impossible.
Àwọn tó wà gbọ́dọ̀ kò tó tí ò ṣe é ṣe.
Look at it now, another one.
Àkùnrin náà.
Men who continue to exist even in the midst of resistance.
Àwọn tó tó wọ́n tẹ̀síwájú nígbà tó yẹ kó sáyè fún wọn.
Are you listening to me? Who are these men?
Àwọn wo?
They are men who are tougher than tough situations.
Àwọn tó ṣe ti kò nílé lọ.
Are you hearing me, somebody?
Tó ń gbọ́ mi.
They don't allow anything to stop them.
Wọ́n ò fẹ́ kó kó dá wọn dúró.
These are men who are unstoppable.
Àwọn tí ò fẹ́ ká dúró ni.
These are men who are unstoppable.
Àwọn tí wọ́n fẹ́ ká dúró.
Nothing can stop them.
Wọ́n kọ́ lè dá wọn dúró.
They know where they are going.
Wọ́n mọ ibi tí wọ́n Wọ́n ti pẹ̀lú wọn.
They have made up their mind. It doesn't matter what are the obstacles on the way.
Kì í ṣe ọmọ tí wọ́n lọ́wọ́.
Come on, tell somebody I am going somewhere.
Ẹgbẹ́ wọn lọ sí ìlú kan.
And I'm going to get there.
Wọ́n lọ pé kò lọ.
Either devil like it or not.
Èkúté ìlú náà.
Come on, clap for Jesus now.
Àkàkùn ẹ̀wẹ̀ yìí.
Look at this. Some people want greatness, but cannot pay the price.
Àwọn kan bẹ́ẹ̀ ní kíkà mọ́ wọn lè sanwó ìdílé rẹ̀.
Some people want greatness, but they cannot pay the price.
Àwọn kan fẹ́ di kíkà mọ́ wọn lè sanwó ìdílé.
They are too feeble to fight lion and bear like David. They are too feeble to fight lion and bear like David.
Wọ́n ti sọ̀rọ̀ láti bá kìnìún àti bẹ́ẹ̀rì ìjà bí Dáfídì.
Yet, they want a place of authority.
Wọ́n sì fẹ́ di ẹni bí àṣẹ.
Nobody will conceive power to you
Kò sẹ́ni máa fi agbára fún ọ.
that you don't fight for.
Tó o bá ti gbà fún ọ.
Come on, tell somebody you have to fight for power to get it.
Òun ṣe fún ọ láti
If you don't fight for it, you can never get it.
Tó o bá gbà fún ọ, o ò lè gbà á.
Look at this.
Yìí.
No matter who you are,
Kò sí kó kúrò tó lè jẹ́.
you must meet the requirement of success before you can taste it.
Òun láti ní àwọn nǹkan tó kù lẹ́nu kíkà tó lè ṣe.
There are requirements.
Àwọn nǹkan tó wà tó máa ṣe.
Requirement for success.
Bí láti tẹ̀síwájú.
Do you know what I see in many of you?
Ìdí ọmọ tí mo rí láàrin yín.
You are too gentle for greatness.
Ó ti tutù fún ibi gíga jù.
Many of you are too slow for greatness.
Ó ti ṣe ìnáwó fún ibi gíga jù.
You are not serious enough for greatness.
Kò kọ́ ọ lára tó.
Many of you are not prepared to become something special.
Ó tí ìgbà láti jẹun tó yàtọ̀.
You are too comfortable.
Ó ti tẹ́ ẹ lọ́rùn níbi tó wà.
Elijah wanted to go.
Èlíjà fẹ́ lọ.
And he wanted to release the power to somebody.
Ó sì fẹ́ ṣe agbára yìí fún ènìyàn kan.
He told his closest servants, Elisha, do you know God is taking me away?
Ó wá sí kakọ̀ sí ẹ̀kọ́ tó wọ́n jù. Èlíṣà. Ìjọba Ọlọ́run fẹ́ gbà mí sókè.
He said, yes, sir, I know.
Ó ní bàbá mi kan.
He said, anyway, before I go, God is sending me to Gilgal.
Àmọ́ kí n tó lọ. Ọlọ́run ló lọ sí Gígáàdì.
He said, Master, I will follow you.
Ó ní bàbá máa tẹ̀lé ẹ.
God is sending me to Bethel.
Ọlọ́run ló lọ sí Bẹ́tẹ́lì.
He said, I will follow you, sir.
Ó ní màá tẹ̀lé ẹ bàbá.
Elijah said, it is not easy to follow me.
Ó ní kò rọrùn láti tẹ̀lé mi.
He said, I will follow you because I know what I'm looking for.
Ó ní màá tẹ̀lé ẹ. Torí pé mo mọ tí mò ń wá.
I will follow you because I know what I'm looking for.
Màá tẹ̀lé ọ. Torí pé mo mọ tí mò ń wá.
When they got to Bethel, he said, God is sending me to Jericho.
Bàbá ní Bẹ́tẹ́lì. Ó ní Ọlọ́run mú mi lọ sí Jẹ́ríkò.
He said, Master, if you are going inside fire, I will follow you.
Ó ní bàbá. Tó bá lọ sínú iná, màá tẹ̀lé ọ.
Do you know what Ruth said?
Ìjọba tí Rúùtù sọ.
Ruth said to Naomi, where you go, I will go.
Ó sọ fún Nàómì. Ibi tó lọ ni máa lọ.
Where you live, I will eat.
Ibi tó bá jẹ ni máa gbé.
What you eat, I will eat.
Tó bá jẹ ni máa jẹ.
Where you die, I will die.
Ibi tó bá kú sí ni máa kú sí.
And do you know something?
Ìjọba nǹkan.
Ruth became a great woman.
Rúùtù wá di obìnrin ńlá.
Do you know what Esther said?
Ìjọba tẹ́sán wí.
He said, join me in fasting and prayer, and I will appear before the king.
Yálà kò mọ́ mi ní ọ̀dọ̀ gbàdúrà. Èmi ó sọ̀rọ̀ níwájú ọba.
I am ready to die.
Mo ṣe kọ́lá tuntun.
If I perish, I perish.
Tí bá ṣègbè, mo ṣègbè.
Sure, sure, God is taking you somewhere.
Ọlọ́run ìgbẹ̀kọ́ dájú. Ọlọ́run mú yín lọ sí ibi.
Certainly I know it.
Dájúdájú mọ̀ mọ̀.
But you must pay the price.
Àti láti sanwó ìdílé ẹ láti ṣe tán.
You must be ready to be hotter than fire, to be colder than ice block,
Láti gbówó ṣe wọ́n lọ. Láti tutù kúrú sí nǹkan tó sọ.
to be tougher than toughest situation.
Láti lè fi tó lè lọ.
Are you listening to me?
Tó ń tẹ́tí sí mi.
When they got to Jericho, the sons of prophet came to meet Elisha.
Bàbá dé Jẹ́ríkò. Àwọn ọmọ wòlíì wá bá Èlíṣà.
Hey, boy, boy, your master is going to leave you today.
Ìwọ ọmọ ọ̀dọ́. Ọ̀gá rẹ̀ máa fi ẹ́lẹ̀ lónìí.
He said, hey, I know that.
Ó ní mo mọ̀ bẹ́ẹ̀ ẹ má jọ̀rọ̀ yìí lẹ́nu.
Don't worry yourself. We are both sons of prophets,
Bọ̀bọ̀ ọmọ wòlíì àkókò wá jọ jẹ́.
but I am a different one.
Àbẹ́mi yàtọ̀.
I am looking for something.
Èmi wà kan ní.
You have gotten what you are looking for.
Wọ́n ti ní ìjọba
Why are you comparing yourself with others?
Kí ló ń lò nínú àwọn ẹgbẹ́ àwọn ẹlòmíràn?
Those who have reached their destination.
Àwọn sílẹ̀.
Those who have reached their Canaan, those who have reached the last bus stop, you that is still going somewhere, where do you stop where they stop?
Àwọn tó ti fi ibi tí wọ́n lọ sílẹ̀. Àwọn tó ti fi ibi wọ́n tó lọ Tó jẹ́ pẹ̀lú omi tí wọ́n
Where do you sleep where they sleep?
tó lọ sí.
Who told you you have reached your last bus stop?
Ìgbà tó ti dé tó àyẹ̀wò níbi gíga tó o bá ti ṣe
There is vacancy at the top. If you are ready, God is ready to take you there.
Ọlọ́run ti ṣe láti fún ọdẹ náà.
Elijah said, I am going to Jordan.
Èyí ìyàwó èmi lọ sí Jọ́dánì, ó ní bàbá màá tẹ̀lé ọ.
He said, Master, I will follow you. When they got to Jordan, Elijah parted the water
Bàbá dé Jọ́dánì, èyí ìyàwó fi omi sí méjì.
and they crossed to the other side, and the water closed again.
Ọmọ ìpàdé ọmọ ọmọ sí méjì. Omi ti papọ̀ padà.
How can this man return? Until you get to a point of no return, you cannot rise.
Àgbà tó bá débi tí ò fẹ́ padà tó bá lè dìde.
Until you get to the point of no return, the whole world cannot celebrate.
Tó bá dé ìpele tí ò fẹ́ padà. Àwọn ayé ò lè ṣàjọyọ̀ rẹ̀.
When they got to the other side, Elijah said, what do you want me to do for you?
Bàbá dé ìpele èyí tàwa wípé kí ló fẹ́ kí n ṣe fún ọ?
And Elisha said, I need double of what you have.
Èyí tàwa sọ. Ó ní ẹgbẹ́ pé kò wọ́n dàgbà rẹ̀.
Ah. Let somebody say, ah, do you know what you want?
Ṣé o mọ tó fẹ́ dá?
Sir, are you looking for something better than this?
Ṣé ẹ̀ ń gbọ́ tó dàgbà yìí lọ?
Do you want to remain like this?
Ó fẹ́ wà bákan náà.
Or you want something greater than this?
Àwọn fẹ́ tó tóbi jù yìí lọ.
Are you sure? Are you really sure? Do you know something?
Ṣé o mọ nǹkan?
When they cross over,
Ẹ̀fọ́ wọn kọjá sí wọ́n ti ń sọ̀rọ̀ lọ.
as they were discussing, oh, chariot of fire came down and separated them, and separated special from special,
Ẹ̀ka tó wá pọ̀ sọ̀tà. Ó bá yà wọ́n sí. Ó bá yà ìtọ́ ìtara ìlú
and separated the greatest from the greater, and separated ordinary from extraordinary.
Ó wá mú ìtọ́jú òbí jùlọ ọba tó Ó wá mú àìsàn lásán kò láti.
Somebody is hearing my voice.
Sọ pé ìkọ̀kọ̀
Before the end of this year,
wọ́n á bí ìṣe parí.
God will separate you from the rest. God will separate you in your family. God will separate you from your friends. God will take you to another level. In the name of Jesus. Sit down a moment. Do you know something? Do you know something?
Yọ ilé kan yọ.
Elisha cried, my father!
Èlíjà wá Èlíjà sí. Bàbá mi,
My father!
bàbá mi.
Oh, he held on to the clothes, to the mantle, and he got it.
Ó wá fún aṣọ rẹ̀ dání. Bàbá gbẹ́dà ó sì gbà á.
Jump up and say, I will get it.
Ó sì gbà á rí gbà.
Come on, I will get it.
Ó máa gbà á.
What my father did not get, I will get it.
Bàbá mi ò rí gbà.
What my mother did not get, I will get it.
Ìyá mi ò rí gbà.
What my friends cannot get, I will get it.
Ọ̀rẹ́ mi ò rí gbà.
And the whole world shall celebrate me.
Ó sì gbà lọ.
Come on, let somebody shout hallelujah. Sit down a moment. When he got it,
Ó gbà á.
he came back to the water and said, "Oh God of my father."
Ó bá tẹ̀ sí ibi omi. Ó ní Ọlọ́run bàbá mi.
He smote the water, and the water parted.
Ó bá sí omi. Omi náà bá
And the rest sons of prophets said, this man is different.
àwọn ọmọ wòlíì tó kù. Ọkùnrin
This man has changed his level.
eléyìí
The power of Elijah has come upon Elisha, and they came around him and bowed to him.
agbára ìdíjà. Ó ti wá wá sórí èyí. Wọ́n fà á yíká wọ́n wá sí
Everybody stand up. In your family, everybody will bow to you. In Nigeria, everybody will bow to you.
ìlú Èkó. Èyí ò ní sọ.
In Christ Apostolic Church, everybody will bow to you. In the committee of churches, everybody will bow to our anointing. They shall bow to us in the name of Jesus. Tell somebody, I am going to the top because that is my place. Nothing's going to stop me. Tell somebody, I will not stop myself. I will not stop myself. Devil will not stop me. My family will not stop me. In the name of Jesus. Let somebody lift up his hand.